Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹgbẹ́ àwọn ASUU ni wọ́n ti ń ṣe ìpalẹ̀mọ́ láti gùnlé ìwọ́de alágbára lọ́la. Ọmọdékùnrin kan tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ní ẹ̀mí àjẹ́ ni ó ti kẹ́kọ̀ọ́ gboyè báyìí. Àwọn àgbààgbà ní ilẹ̀ Yorùbá tí wọ́n pera wọn ní ẹgbẹ́ ìlọsíwájú Yorùbá ni wọ́n ti rọ àwọn gómìnà méjì ní ilẹ̀ Yorùbá láti dá sí ọ̀rọ̀ aáwọ̀ láàrin Ọ̀ọ̀ni àti ti Aláàfin. Arákùnrin kan ni wọ́n ti fi ọwọ́ òfin gbé látàrí bó ṣe ṣe ikú pa bàbá rẹ̀ tí ó sì jí owó bàbá rẹ̀ láti lọ fi ṣe ayẹyẹ ọjọ́ ìbí fún ọ̀rẹ́bìnrin rẹ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn akọ̀ròyìn mẹ́rin ni wọ́n gbẹ̀kúrú jẹ lọ́wọ́ ẹbọra níbi ìkọlù orílẹ̀-èdè Israel sí ilé ìwòsàn kan ní ìlú Gaza. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn yóò máa ṣe ìpinnu nípa ti ìrìn àjò Adémọ́lá Lookman lọ́sẹ̀ tí ń bọ̀. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Àgbáríjọ àwọn olùkọ́ àgbà àti òṣìṣẹ́ ti ilé ẹ̀kọ́ gíga yunifásitì lórílẹ̀‐èdè Nàìjíríà ASUU ni wọ́n ti ń sọ di mímọ̀ pé àwọn tí ń ṣe ìpalẹ̀mọ́ àwọn ọmọ ẹgbẹ́ wọn káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà fún ìwọ́de èyí tí wọ́n yóò máa ṣe ní ọ̀la tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun. Níbi ìpàdé wọn pẹ̀lú àwọn oníròyìn ní ilé ẹ̀kọ́ gíga ti ìjọba àpapọ̀ ní Ọyẹ́ Èkìtì lọ́jọ́ Ajé òní ní adarí ibẹ̀ Adéọlá Oyèbísí Ẹgbẹ́dòkun ti sọ di mímọ̀ pé eléyìí ni ó fẹ́ wáyé ní ìbámu ìgbìyànjú àwọn láti finá wọn ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti lè wá ojútùú sí ohun tí àwọn ń béèrè lọ́jọ́ pípẹ́. Ẹgbẹ́dókun wá sọ di mímọ̀ pé ìwọ́de náà ni yóò máa wáyé káàkiri àwọn ilé ẹ̀kọ́ gíga ní orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ìkìlọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lórí ohun tí ń dùn wọ́n. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí ni yóò tún máa ṣokùnfà bí wọ́n yóò máa ṣẹ́wélé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní àwọn ilé ẹ̀kọ́ gíga náà. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ti fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbédeke ọjọ́ láti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú wọn ní ọjọ́ 28 oṣù tí a wà yìí láti lè fi èsì sí gbogbo ohun tí wọ́n ń béèrè láti mọ irúfẹ́ ìgbésẹ̀ tí ó kàn. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé ọdún 2 rèé tí àwọn ti ní ìgbàgbọ́ nínú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí àwọn ṣe jókòó jíròrò lórí àwọn nǹkan tó dùn wọ́n, ṣùgbọ́n àwọn rí wípé wọ́n ti ń fi ọwọ́ pa idà wọn lójú àti wípé sùúrù àwọn ò lè mú mọ́ra mọ́ ni àwọn ṣe fẹ́ gùn lé àwọn nǹkan wọ̀nyí. Wọ́n ní tí ìjọba bá tẹ̀síwájú láti máa bá wọn ṣe irú nǹkan báyìí, wọ́n ti fi ọjọ́ iwájú ilé ẹ̀kọ́ gíga sínú ewu ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọmọdékùnrin ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Hope tí wọ́n ti fi ìgbà kan rí fi ẹ̀sùn kàn wípé ó ní ẹ̀mí àjẹ́ nínú, èyí tí wọ́n fi kọ̀ ọ́ sílẹ̀ láti kú, èyí tí ó wá yọrí sí bí arábìnrin kan tó jẹ́ òṣìṣẹ́ ìrànlọ́wọ́ láti orílẹ̀-èdè Denmark, Anja Rugren Lobben, ṣe àwárí rẹ̀ tí ó sì ṣe ìrànlọ́wọ́ fún wọn ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ lásìkò yìí wípé láti ìgbà náà tí wọ́n ti ṣe ìrànlọ́wọ́ fún ọmọdékùnrin yìí ni wọ́n ti ń tọ́jú rẹ̀ ní ilé àjọ kan tí ń ranni lọ́wọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ láìpẹ́ yìí wípé Hope yìí ni ó ti kẹ́kọ̀ọ́ gboyè ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ primary school. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ rẹ̀ àti àwòrán rẹ̀ sójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook nígbà tí wọ́n fi àkọlé sí wípé Hope ó ti là á já. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé tó bá di oṣù tí ń bọ̀ ni yóò máa bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ Girama. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé Hope ni ó tún jẹ́ ẹni tó ní àmì púpọ̀ jù láàrin àwọn akẹgbẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde. Bí ẹ kò bá gbàgbé wípé Hope yìí òun ni ó jẹ́ adití tí kì í gbọ́ràn, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ síbẹ̀ wípé òun ni ó ti wá ṣe àṣeyege nípa ti ètò ẹ̀kọ́ rẹ̀. Àwọn àgbààgbà ní ilẹ̀ Yorùbá tí wọ́n pera wọn ní ẹgbẹ́ ìlọsíwájú Yorùbá ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì, àti Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Ọwọ́ Adé, láti fi òpin ojú ẹsẹ̀ sí ọ̀rọ̀ aáwọ̀ èyí tí ń fa àìgbọ́ra ẹni yé tó ń lọ láàrin àwọn méjèèjì. Àwọn adarí wọ̀nyí ni wọ́n bẹ̀rẹ̀ gbogbo eléyìí ní ọ̀sẹ̀ tó kọjá, níbi tí ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́ ti fún ọba Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ ní ìgbédeke láti yí ìpinnu rẹ̀ padà lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú oyè kan tó fi dá gbajúgbajà oníṣòwò Dọ̀tun Sànúsí lọ́lá. Àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá yìí lábẹ́ adarí wọn, Ọmọọba Tajudeen Olùsì, ni ó ti wá ké sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé láti tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá kí wọ́n gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ àwọn ọba méjèèjì náà. Olùsì wá sọ dímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde wípé àsìkò ti tó láti jẹ́ kó ogun mí láàrin àwọn ọba aládé méjèèjì yìí, gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ pé àwọn tó rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọba ní ilẹ̀ kóòtù òjíire láti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan láti rí sí ọ̀rọ̀ náà nítorí ọjọ́ iwájú, àti wípé kírú nǹkan wọ̀nyí má bàa ṣì ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá lọ́nà nípa ti ohun tí wọ́n gbé dání. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ni wọ́n ti rọ́wọ́ tó ọ̀dọ́kùnrin kan, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ifeanyi, ẹni tí ó kún bàbá rẹ̀ pẹ̀lú àdá tó fi yọrí síkú fún bàbá rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Sunny, ni ó tún jí owó rẹ̀ láti lọ ṣe àgbékalẹ̀ ayẹyẹ ọjọ́ ìbí fún ọ̀rẹ́kùnrin rẹ̀. Àfúrásì náà, ẹni tí ó ti wà ní àgọ́ àwọn ọlọ́pàá, ni ó ti ń jẹ́wọ́ wípé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tó ń bá rìn ni wọ́n béèrè fún ikú bàbá rẹ̀. Gẹ́gẹ́ bí àfúrásì náà ṣe ti wá sọ di mímọ̀ wípé ní ilé ìtura kan ní ọjọ́ Àìkú Sunday ni wọ́n ti rí ọwọ́ tòun, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé alẹ́ ọjọ́bọ̀ Thursday ni òun ṣekú pa bàbá òun tí òun sì kó owó ilẹ̀ kan tí bàbá náà ṣẹ̀ ta. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ sí iwájú wípé nínú ìnira yìí ni bàbá yìí ti ké gbàjarè fún ìrànlọ́wọ́ kó tó di wípé àwọn ará ilé yọjú sí nínú ọgbàrá ìjẹ̀ ni wọ́n bá kí wọ́n tó ṣe ìrànlọ́wọ́ fún lọ sí ilé ìwòsàn níbi tí wọ́n ti fi ìdí ikú rẹ̀ múlẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ sí iwájú wípé níbi tí wọ́n ti ń wá ọmọ rẹ̀ ọkùnrin ni wọ́n ti rí nínú ilé ìtura kan pẹ̀lú àwọn obìnrin méjì. Níbẹ̀ ni ó ti ṣe ayẹyẹ ètò ọjọ́ ìbí fún ọ̀kan lára àwọn obìnrin náà. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti wá sọ di mímọ̀ pé àwọn ti gbé òkú bàbá náà sí ilé ìgbókùsí nígbà tí iṣẹ́ ìwádìí lọ sí iwájú. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ láti ọ̀dọ̀ àjọ kan tí ń rí sí ọ̀rọ̀ àwọn ará ìlú nípa ti ètò ààbò ní ìlú Gaza wípé àwọn akọ̀ròyìn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti gbé ìkúrújẹ lọ́wọ́ ẹbọra láàrin àwọn ènìyàn 15 tí wọ́n ṣekú pa níbi ìkọlù tó wá láti orílẹ̀-èdè Israel sí ilé ìwòsàn kan ní ìlú Gaza. Gẹ́gẹ́ bí agbẹnusọ fún àjọ oníròyìn kan ṣe ti sọ di mímọ̀ pé àkọsílẹ̀ ikú náà ló ti gùnkè sí 15, èyí tí ó fi mọ́ àwọn akọ̀ròyìn mẹ́rin. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú ní pé àwọn akọ̀ròyìn 200 ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n wà níbi agbègbè náà kó tó di wípé ìkọlù láti ọ̀dọ̀ àwọn Israel ó wáyé sí agbègbè náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé àwọn akọ̀ròyìn yìí ni wọ́n ń ṣojú fún iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ kó tó di wípé wọ́n bá ikú wọn pàdé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ni wọ́n ti sọ di mímọ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adarí wọn, ìyẹn Tony, ní pé àwọn yóò máa ṣe ìpinnu nípa ìgbésẹ̀ tó kàn lórí Adémọ́lá Lookman nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà tó bá fi máa di ọ̀sẹ̀ tí ń bọ̀. Adémọ́lá Lookman ni ó padà sí ibùdó ìgbáradì ti Atalanta ní àìpẹ́ yìí ní ọ̀sẹ̀ tó kọjá, ṣùgbọ́n wọ́n ti ń sọ ọ́ di mímọ̀ wípé yóò forí kó ìjìyà ẹ̀ṣẹ̀ látàrí bó ṣe fẹ́ fipá kúrò nínú ikọ̀ Agbábọ́ọ̀lù náà lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ti sọ di mímọ̀ pé Adémọ́lá Lookman ni wọn yóò máa sọ ohun tí ó kàn fún wọn ní ọ̀sẹ̀ tó ń bọ̀, nígbà tí káràkátà àwọn agbábọ́ọ̀lù yóò máa tẹnubọ epo. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe wá jẹ́ lásìkò yìí, adarí náà sọ di mímọ̀ pé àwọn ti ṣe àwọn ènìyàn, àwọn sì ń tọrọ àforíjì, ṣùgbọ́n lásìkò yìí ó di ọ̀sẹ̀ tí ń bọ̀ kí àwọn tó ṣe ìpinnu pẹ̀lú ọ̀rọ̀ Adémọ́lá Lookman. Adémọ́lá Lookman, bí ẹ kò bá gbàgbé, ló sì ní àdéhùn méjì nínú àdéhùn tó tọwọ́ bọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.